Famous on
Ẹ ó ti fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. Spicy Tino. Ìyá yìí ẹni wá mọ̀, tẹ bá sọ pàṣẹ gangan kò ní dùn mọ́. Kálẹ̀ fẹ́ máa halẹ̀ mọ́, kí ni ìtumọ̀? Ó máa wà nígbà ọlọ́run ó dáhùn mọ́. I'm rapping, rapping, rapping lẹ́lẹ́, gbogbo kò sọ́la. Pé náírà náírà, I waiting for dollar. Orílẹ̀ mọ́lẹ́lá tó lẹ́ lábá dọ́là. What doesn't kill a man make him stronger. Ìyá ń gẹ̀ ṣí yẹn sọ pé ó mẹ́rẹ́ sá òyìnbó tó ṣe pẹ́ńsù ló ṣe rẹ́ sá. In this fucking battle, man, I'm gonna conquer. You can never crush me, oh Mr. Crusher. Motherfucker, motherfucker, you ma try me. Mi ò bá ń ṣeré, má try láti whine me. And the bá try career yìí ma crazy. Mo fọ̀rọ̀ ìbúra pẹ̀lú Jésù Kristi. Àti kàtóru náà tẹ́ nobody's better night. Èmi spicy, èèyàn Jagaban náà já mi ti gbéra. Nobody fit rap the night. Mo ti fa squishy mo squishy náà mo ti high. Ọmọ wo bẹ, ọwọ́ yín gangan dá lókè. Ẹ̀yin ní gas, ọtí yẹn dá.